Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu. Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima ughliqa wal khatim lima sabaqa nasirul haqqi bil haqqi wal hadi ila siratikal mustaqim wa ala alihi haqqa qadrihi wa miqdaril azim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán níbikíbi tẹ́ bá láǹfààní láti máa wò mí káàkiri gbogbo àgbáláyé. Al-Yewawi TV. Ní alẹ́ yìí mo come across fídíò kan tẹ́nìkan send sí mi. Fídíò yẹn gan pàápàá jẹ́ kí ó wà nínú nǹkan tí mo fi name topic yẹn ní ìyapa ẹ̀sìn. Bọ̀ kí n tó máa lọ, ẹ jẹ́ kí n sáré gbé fídíò yẹn wá fún wa láàárín ìṣẹ́jú 3, káwo nǹkan tí arákùnrin yìí sọ.
Kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé pátápátá, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá wa ń bí. Mo kí yín, mo kí yín, mo ní kí n wá sọ fún gbogbo ayé, gbogbo ibi tí fídíò mi yìí bá léwu kó dé, wípé èmi Abdulfatai Shamsuddin mi ò ṣẹ̀sìn Islam mọ́ o. Síbẹ̀síbẹ̀ náà ẹ tún lé wọn kiri, ẹ rò pé wọn lè já ni, èròjà ń bá àwọn èrò bẹ́ẹ̀ torí pé àlàáfíà náà gbé lọ́wọ́ ni. Ó fi ojú hàn pé ẹ̀sìn yín ẹ̀sìn jàgídíjàgan ni, ẹ̀sìn wàhálà ni, kò sí àlàáfíà kankan ní ẹ̀sìn Islam. Àṣà ti wà nínú ẹ̀ náà ó tọ́jọ́ mélòó kan tàbí tó bá ṣe tó yìí. Wá sọ fún gbogbo ọmọ Yorùbá pátápátá níbi tí ohùn mi yìí lè dé, níbi tí àwòrán yìí lè dé, wípé èmi ò, mo ti padà sí ìdí ìṣẹ̀ṣe, nítorí pé ìṣẹ̀ṣe ni ẹ̀sìn àlàáfíà tó fi ojú hàn gbangba-gbangba. Tí gbogbo wa bá rí tó ṣẹlẹ̀ ńlọrin, gbogbo wa bá rí tó ti ń ṣẹlẹ̀ ń bọ̀ láti Ìlọrin látìgbà tọ́rọ̀ yìí ti bẹ̀rẹ̀ káàkiri, ẹ rí i pé ẹ̀sìn wọn tán gbé lọ́wọ́ kì í ṣe ẹ̀sìn àlàáfíà. Àtìgbà náà ni ominú ti ń kọ mí, kódà omi ò lè kọ mí pẹ̀lú. Nígbà tó wá di òní tí mo rí bí àwọn àáfàá Ìlọrin ṣe ń ṣe ní court, I'm ashamed of myself. Fi ṣàwọn tá à ń tẹ̀lé leléyìí, àpẹẹrẹ rere wá dàtà fi lélẹ̀ nínú ẹ̀sìn náà. Nítorí díẹ̀ yìí, ìwọ tó bá rí mi, tó bá àdírẹ́sì mi gẹ́gẹ́ bí ọmọ mùsùlùmí, àrá ni ó pa ọ́ o. Mi ò ṣe Islam mọ́ o. Abdulfatai Shamsuddin yẹn tọ́pọ̀lọpọ̀ mọ̀ mí sí, ọ̀pọ̀lọpọ̀ àti ẹ̀pẹ̀ mi ní Samson, ọ̀pọ̀lọpọ̀ àpè ní Samsudeen àti Samson àti Shamsuddin o àti Abdulfatai o. Mi ò jẹ́ nǹkan kan mọ́nú gbogbo ẹ̀. Wọ́n tó bá rí mi, tó bá àdírẹ́sì mi bẹ́ẹ̀ lẹ́yìn tí mo ti ṣe fídíò yìí jáde, àrá ni ó pa ọ́, o ò sì ní jèrè. Tó bá ti rí mi, àdírẹ́sì mi gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe, nítorí páwọn náà gbá láfíà lọ́wọ́. Tí ẹ bá fẹ́ rí àrídájú tí mò ń sọ, ẹ lọ ohun tó ṣẹlẹ̀ ń kóòtù nílọrin lé. Ah, ìdójútì ńlá. Ipò àwọn tán láwọn jà síwájú ẹ̀sìn Islam, àwọn náà wá ń ṣe jàgídíjàgan. Tọ́ tó bá ti wá rí mi, tó bá ti wá fẹ́ àdírẹ́sì mi lọ́wọ́ yìí, o lè pè mí ní Ayọ̀délé Àkànbí Fàdákà, Ọba Ayọ̀délé Àkànbí Fàdákà. Mo fún orúkọ mi, mo tún fúnra mi lórúkọ, orúkọ tuntun.
Tẹ́ bá pè mí ní Òrìṣà Adélé, mo tún jẹ́ bẹ́ẹ̀ báyìí. Tẹ́ bá pè mí ní original ọmọ èṣù, mo tún jẹ́ bẹ́ẹ̀ báyìí. Tẹ́ bá pè mí lọ́mọ rúmọlẹ̀, mo tún jẹ́ bẹ́ẹ̀ báyìí. Èmi ni gbogbo ẹ̀.
Ah, original ọmọ èṣù, wait now. Ohun tí mo fẹ́ gain nínú fọ́nrán fídíò yìí, I mean tí mo fẹ́ lò ń bẹ̀ nínú fọ́nrán fídíò yìí, nǹkan méjì péré ni. Arákùnrin tó jáde tí wọ́n send fídíò ẹ̀ sí mi yìí, Islam ní tẹ́lẹ̀. Ó ní Shamsuddin lórúkọ tòun. Èmi ò rí nǹkan tó lè ṣẹlẹ̀ tó lè takù kàríà ẹ, tó lè mú ẹ kúrò nínú ẹ̀sìn tó wà bọ́ sínú ẹ̀sìn mi, most especially Islam tí à ń practice yìí. Tó bá yé èèyàn dáadáa, èèyàn ò gbọ́dọ̀ wo wàhálà ẹ̀sìn àbí wàhálà àwọn olórí kan nítorí pé ẹni tí ọkàn ẹ̀ ò le tẹ́lẹ̀, Islam yẹn ó ti sú ẹlòmíì tẹ́lẹ̀, ó ń fagídí ṣe ni. Tó bá wá jàjà rí nǹkan kan kékeré, ó lè torí ẹ̀ kó sọ pé òun ṣe mọ́. Eléyìí ó ṣe fídíò yẹn síta. Ká wá wo àìmọye àwọn tí wọ́n ní àǹfààní láti gbójú ara wọn síta bẹ́ẹ̀, tí wọ́n dẹ̀ withdraw ní ọkàn ara wọn páwọn ò ṣe Islam mọ́. Mélòó náà ni wá tá a tún dínkù? Nǹkan tí mo ń polongo látọjọ́ yìí nìyẹn, pé ẹ̀sìn yìí ẹ̀sìn àlàáfíà ni. Ẹ má jẹ́ kí wọ́n tàgì ẹ̀ ní nǹkan míì tí ò ń ṣe àlàáfíà. So ẹ jẹ́ ká wòye sí fídíò tarákùnrin yìí ṣe. Ó ní òun gbé kínní fídíò àwọn prógámù ọmọ yẹn ní Ìlọrin, torí pé mi fẹ́ dá sí ọ̀rọ̀ ẹ̀ mọ́. Ìyẹn bọ́ ìta lọ́lọ́run yẹn, mi fẹ́ dá sí ọ̀rọ̀ ẹ̀ mọ́, nítorí pé ẹlòmíì lọ́kàn ara ẹ̀, òun ti ń wò mí gẹ́gẹ́ bíi pé mò ń gbèjà sí ní ẹ̀yìn. Èmi dẹ̀ dúró gẹ́gẹ́ bí àáfàá tèmi ń bá bẹ̀bẹ̀ ni, ẹ̀bẹ̀ ni mò ń bá bẹ̀, kì í ṣe pé bóyá pé mo ní nǹkan tó ṣe yẹn o ò dáa. Ok, gbogbo wo ò lè máa bínú sí lẹ́ẹ̀kan náà pé ẹ torí pé ó ti ṣe kankan kankan. Ah ah, no, a gbọ́dọ̀ rí nínú wa tó sì máa wò pé ókè o, tó bá ṣe nǹkan tí ò dáa bákan bákan, ká yàtọ̀.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام.
Àwẹ̀ ò tí ì dé o. So tí ó bá rí nǹkan, ah, tó bá rí nǹkan tí ó bá ní nǹkan tí mo sọ ni pé ẹ̀sìn yẹn, a lè torí pé ọmọ yẹn ti ṣe nǹkan tí ò dáa, ẹ ká gbàgbé nípa ká tiẹ̀ fọ̀rọ̀ ẹ̀sìn lẹ̀, ká má dà sí i, ká sọ pé ká fi ọ̀rọ̀ ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan, ká sọ pé ọmọ yìí wá ṣẹ̀yàn, ẹni tó wá ṣẹ̀ yẹn ó wá jẹ́ Islam lápèjúwe, tí condition ẹ̀ wá ń lọ sí bèbè ẹ̀wọ̀n tó wà yẹn, kò sí eré ibú níbi kí ẹnì kan náà nínú Islam yẹn tàbí àáfà àbẹ́nìkan ṣá kó jáde fún un pé ókè o, mo jáde nítorí ọ̀rọ̀ ẹni yìí ni, ẹ ṣíjú àánú wò ó, gbogbo ohun tó bá ṣe ẹ jẹ́ á yááfi ẹ̀fọ́ lọ́hùn. Kò sí nǹkan tó burú níbẹ̀ pé ẹ wo gbogbo nǹkan kí kíní yẹn fúyẹ́ lọ́kàn wa gẹ́gẹ́ bí anabi Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe mú ọ̀rọ̀ àforíjì wá fún wa tá à ń tẹ̀lé. So lẹ́ẹ̀kan sí kí tó kúrò níbẹ̀ yẹn, èmi o mò ń mi fẹ́ dárúkọ àfa kankan, but ní orúkọ tí gbogbo ayé mọ̀ wọ́n, òun ní Ògo Ìlọrin, bàbá wa Múrí Bàrígà tí wọ́n jẹ́ president. Ẹ dákun torí ànábì, ẹ ṣíjú àánú wo ọmọ yẹn. Tẹ́ bá lọ wo àwọn fídíòsì mi tí mo ti ń ṣe, kì í ṣe wípé mo ní dandan dandan kìnnìkan kìnnìkan, ju pé mò ń bá bẹ̀bẹ̀, mo sì tún dá wa padà sí ojú ọ̀nà tá a wà.
Ní pé ah, Islam ló ní àmójúkúò, àlàáfùwù, ká forget, ká forgive, ká forget. Islam ló kọ́ wa bẹ́ẹ̀. Kò sí ẹ̀sìn míì tí ó kọ́ wa ní ká yáfí èèyàn, ká dẹ̀ námójúkúò tó Islam. Àwọn ẹ̀sìn tó kù náà wà, but àwọn èèyàn ti rí ẹ̀sìn yìí gẹ́gẹ́ bí ẹ̀sìn tí ò láàánú, ẹ̀sìn ìkà, ẹ̀sìn mi nífẹ̀ẹ́ mi nígbà ní nǹkan tí èmi jáde fún mi ṣe pé mo support ẹnìkan. Wàlọ́hìlẹ̀ azim, ọmọ àṣìṣì ta lọ́lọ́hún yẹn ìrírí ní ayé. Ọjọ́ tí màá dẹ̀ kọ́kọ́ mẹ́sàn orúkọ ẹ̀, òun ni ọjọ́ tó sun Kùránì ná. Mo kọ̀ jáde fún un ni pé ah, irú èwo tún lè atúwárí yìí? Ah, wẹ́ Kùránì tó sun ná, bàbá mi kọ́ ló kọ́, ìdílé wa kọ́ náà ti kọ́, èmi kọ́ mo gbà wá. Ìhun tí wọ́n gbé kalẹ̀ fún wa nínú ẹ̀sìn tán bí mi sí, tí mo practice tẹ́mi tó dẹ̀ yé mi, òun ni òun ló jẹ́ múrísìdù wa, òun ló rọ̀ ṣáda wa. Tó bá yẹ pé Kùránì tèmi lọ fómi rà níta lọ́lọ́run sun ni, èmi àti àjọ fa wàhálà ń pé ah, no, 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 owó mi ló jóná yẹn, màá dẹ̀ bá ẹ fà. But fúnra ẹ̀ ló lọ́ra. Ìdájọ́ tí àtọ́lọ́hún nìyẹn, kò sí èèyàn kankan tó gbọ́dọ̀ dájọ́ ẹ̀. Ẹ̀sìn ò kọ́ wa bẹ́ẹ̀. Mo wá jáde ní pé ah, ìwà orí ibú lọmọ ìwù yìí, ó sun Kùránì iná, kí ló sún ẹ débẹ̀? Tí mo wọlé sí lára, tí mo jẹ́ káyé mọ̀ pé ìwà tí ò dá lówù níjọmọlúàbí. Ọ̀rọ̀ Ọlọ́run lọ̀rọ̀ Ọlọ́run, àti Bible ni àti Kùránì ni. Kódà gan tán bá ní kẹ́ ẹ sun ifá gan, ẹ má kí ni èèyàn fẹ́ bá débẹ̀. Tí mo torí ẹ̀ jáde ní àwọn oríṣiríṣi míì tí wọ́n ti wá ń ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ tí mo sọ yẹn pé mò ń pèpè sí bí àforíjì yàtọ̀ síta lọ́lọ́run náà. Tá a bá ṣẹra wa, ẹ̀sìn Islam ò sọ pé ká di ok. Àdìsá náà Muhammad sallallahu alayhi wa sallam tó sọ, àwọn rìwáyà tó gba àdìsí yẹn wá pọ̀ gan ní pé tí èèyàn yes, ìbínú ọmọnìyàn kò gbọ́dọ̀ wọ̀ bá ìbínú ọmọlàkejì ẹ, oòrùn ò gbọ́dọ̀ wọ̀ bá nínú. That is, kó bínú síyàn látàárọ̀ títí ṣúlẹ̀, ṣẹ̀ríà Islam lòdì sí. So ibo wa ni àwa ti rí kán bẹ̀ wá ká má gbọ́? Yàtọ̀ sí tọ̀rọ̀ ọmọ yẹn, àwọn tó jẹ́ neighbor wa náà, ẹ lọ káàkiri gbogbo ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ lóríṣiríṣi, àmì tí wọ́n ti ń ṣe tí Islam pọ̀ lóríṣiríṣi. Ẹ máa lọ wo bí kálukú náà ṣe ń mójútó àdúgbò ẹ̀. Àdúgbò ẹlòmíì, torí pé ó jẹ́ Islam yẹn, ó ti jẹ́ káwọn èèyàn sá fún. Ṣé ríire ni kí àáfàá máa gbé mọ́tò bọ̀ tó jẹ́ private car tiẹ̀, táwọn èèyàn dẹ̀ wà stranded tí wọ́n need help láti bí wákàtí, láti bí 30 minutes síbi tó ń lọ, kó wá fa gíláàsì wálẹ̀ kan rí pé ó dé fìlà àfáà ni, àwọn èèyàn dẹ̀ ní sàlámà lẹ́kùn aláàjì àlọ́mọ́. Ṣé ríire wà ń bẹ̀ ni? So ẹ jẹ́ ká lò ó bí àná Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe bá ṣe gba ẹ̀sìn lọ́wọ́ ẹ̀. Ìpèpè kan tèmi ń pèpè sí nìyẹn pé nínú ní àdúgbò tí wọ́n wà, jẹ́ kí peace reign látọwọ́ ẹ̀. Tó bá jẹ́ ẹ̀sìn Islam nìyẹn. Tó bá jẹ́ lẹ́sìn kejì náà àbẹ́lẹ́sìn kẹta, má máa ti àtọ̀dọ̀ tiẹ̀ jẹ́ kí ìṣòro máa wọlé. Ẹ wá wo ọmọ tí mo kọ́kọ́ gbé fídíò ẹ̀ wọlé yìí. Arákùnrin yìí, Ọlọ́run ló mọ ohun tó rò tó fi ṣe nǹkan tó ṣe yẹn. Àwọn míì ò láǹfààní àti jáde, but wọ́n ti make up mind wọn pé àwọn ò ṣẹ̀sìn mọ́, àwọn ò ṣe Islam mọ́. Àpọ̀ àtúnyọ́dọ̀, kò sí èrè gidi ń bẹ, kò sí èsì gidi ń bẹ tá a fẹ́ jẹ́ fún Ọlọ́run. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ gbogbo mùsùlùmí àgbáyé.
Tí a bá wá lè rí ẹni tó lè jáde fún mi ní ánsà ìbéèrè yìí, tó lè fún mi ní ánsà ìbéèrè yìí, wàláhì tàláì, ní orí social media yìí, ìyìn ní sọ̀rọ̀ nípa peace mọ́. Èmi náà sọ pé ẹ jẹ́ ká máa ṣe jàgídíjàgan lọ, ẹ jẹ́ ká máa fà á lọ. Béèyàn bá bẹ́rí ẹ, béèyàn bá gé lápá, gé tiẹ̀ náà. Béèyàn bá fọ́ etí ẹ, fọ́ nǹkan mọ́ lórí. Béèyàn bá búya ẹ, bú bàbá ẹ, kájọ máa rún gbó ẹ pọ̀. But tẹ́ ẹ bá ti lè rí answer fún mi lórí question tí mo fẹ́ béèrè yìí, ah, solidarity tèmi ṣe yẹn náà ni mo máa máa ṣe lọ. Mi ní bọ́ọ̀lẹ̀ ń bẹ̀, mi dẹ̀ mi care ní any challenges tó lè come across orí ibi tí mo jókòó sí yẹn, mi ní padà. Tí n bá ti ní issue pẹ̀lú ẹ, tí mi tó ká ọ̀rọ̀ kan mọ́ mi lẹ́nu tó lè fi sọ pé ó fẹ́ fi mú mi ní tipá, béèyàn bá fi jákujàku tó bá fi ọmọ Yewa lèmi kan ní tí ò dojúrú. Wàláì dàláì, ìdá ìfún mọ́mọ́ àlè Yewa ó pọ̀, but ẹ kan ṣo ló gbajúmọ̀ jù. Gbogbo ọmọ Yewa tó bá ti ń lọ dùn nǹkan tí ò bá ti ń ṣe tiẹ̀, tó mọ̀ pé kìíní yìí o, ìwọ kọ́ ló ní o, ó dẹ̀ fẹ́ gé ni ẹ̀, inú ọmọ àlè Yewa ló wà. O lè dojú ìjà kọ mí lórí láìní tí mo wà yìí, kí ohun tó máa bàjẹ́ ń gbèsè ayé rẹ̀ máa pọ̀. Torí tó máa ń sọ pé complete ọmọ ayé òun ló ń wò yẹn. Àlìyé wá wí ti àná, òun kọ́ ló ń wò lé níyì o. Tó bá fi ojú ọ̀gbàrà wo kúdẹ̀tì, aṣọ burú, ẹbọra burúkú á bọ́ ẹ ní aṣọ, wàá rìn hòhò wọjà. Tí ń ṣe wàyí nídìílé tí mo ti jáde, ní ìpìlẹ̀ ìdílé mi, àwọn ẹlẹ́bọ ni tẹ́yìn pè ní ẹlẹ́bọ. Mi mọ ẹbọ tó ń gbé wá sójú ọ̀nà yàrá bàbá yín rí. Ẹnìkan ẹlẹ́bọ, ẹnìkan oníkinní kan, kinní kan, kinní kan wá torí ẹ̀ tá wá ba yé jẹ́. Wọ́n ń da ifá gidi, onífá ni wọ́n tó yé wọn bẹ̀ yéké. Ok, ifá yẹn náà dà fúnrú wa yìí pé eléyìí àwọn táwọn wò yìí wọn gbọ́dọ̀ bá wa tẹfá. Ó dàbí báwọn ṣe ń wo ìlànà tí ojú ọ̀nà Islam ni wọ́n sì mú wa lọ lékéwú. Àwọn oníṣẹ̀ṣe yẹn wọ́n respect Islam náà. Tí wọ́n bá lùlù eégún wọn bọ̀ gbogbogbò àbí kí àbórò àbí nǹkan kan tán ṣe tán máa ń ṣe káàkiri ayé wọn, tí wọ́n bá dé mọ́sálásí, wọ́n á pa ìlù, wọ́n á ní ẹjẹ́ á bọ̀wọ̀, àti pé wọ́n kírun mọ́sálásí yẹn o, àti pé wọ́n kírun bẹ́ẹ̀ ní mọ́mẹ́ǹtì yẹn, wọ́n á ní ẹjẹ́ á bọ̀wọ̀ fún ilé Ọlọ́run. Wọ́n á dẹ̀ lọ síbẹ̀ ní wọ́ọ́rọ́wọ́, wọn ní lùlù, wọn ní ṣe nǹkan kan. Tí wọ́n bá wá kúrò ní mọ́sálásí yẹn, wọ́n á tún bẹ̀rẹ̀ ọdún wọn tán ṣe. Kí la fẹ́ kán, kí ni a fẹ́ kí wọ́n ṣe? Kí ni respect ta fẹ́ kán fún Islam tí wọ́n fún Islam? Àwọn mú ọmọ tí wọ́n wá fún wa ká kọ́ wọn lẹ́sìn pé báyìí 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 báyìí, àwọn ọkàn tí wọ́n fúyẹ́ sí wa, àwọn náà gbọ́dọ̀ lo ọkàn wíwo fún wọn. A gbọ́dọ̀ torí pé ìjà ẹlẹ́sìn ọ̀ṣẹ́ ní kankan ká torí ẹ̀ ká máa ṣọ̀tara wa, ká máa fògùn wára wa, ká máa fìbọn wára wa kiri. Nítorí kíni? Ní ayé ọ̀hún tó já sí pé wọ́n máa padà jí ẹnu sàárè pé ṣó wáyé rí, tí wàá sọ pé wọ́n kàn sọ létí ẹ̀ rí ni. Tó máa béèrè lọ́wọ́ pé wọ́n kàn sọ létí ẹ̀ rí pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ohun tó bá léwu kó gbélé ayé ṣe. Mo fi àsìkò yìí rántí, kí lórúkọ ọmọ yìí ná? Bọ́mbà Mohbad. N tá à ń sọ nípa ayé náà nìyẹn, tá à ń sọ nípa ayé ọ̀hún nìyẹn. Gbogbo àná, gbogbo àárọ̀ àná, ọmọ yìí ò tí mọ̀ pé òun ò ní sun ayé mọ́jú lé ní o.
Ayé ọ̀hún tẹ́ pàtẹ tí ẹ tẹ́ ń pariwo wèrè, tẹ́ ń ṣòṣì kiri ayé nìyẹn. Kò mọ̀ pé òun ní sun ayé mọ́jú lẹ́ni. Ẹlòmíì náà ti kọjá níbi tí wọ́n fẹ́ sin sàárì, ẹlòmíì ti kọjá lórí sàárì ẹ̀ lẹ́ni yìí tí ò mọ̀ pé ibi tóun máa sùn sí lọ́la lòun ti fẹsẹ̀ gbá kọjá yẹn. Kí ni ẹ ń fi Ọlọ́run bá pè? Ẹ ti súnra yín mọ́ Ọlọ́run jù, ẹ padà, ẹ padà sílẹ̀ lẹ̀, ẹni lẹ́lẹ̀ nìyí. Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run pa àwọn kan lẹ́kún tí wọ́n sun ẹkún nílé wọn, tí wọ́n ń káwọ́ sérí, tí wọ́n fi ẹsẹ̀ janlẹ̀, tí wọ́n ń dárò nílé wọn, tí wọ́n ń bọ́ bàtà fọ̀ sẹ́nu ọ̀nà lé wọn. Bákan náà báwọn ṣe ń ṣọ̀fọ̀ yẹn, àwọn kan dunnú lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Ẹlòmíì ti gbọ́ pé oríire tí ò ṣe rí, tí wọ́n ṣe rí lágbolé wọn ti bọ́ sọ́wọ́ ẹlòmíì wákàtí ọwọ́ báyìí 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 báyìí. Ẹlòmíì àìsàn tí ò ṣe rí ti kọlù lọ́wọ́lọ́wọ́ báyìí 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 báyìí. Ẹlòmíì àìsàn tó ti ṣe tí wọ́n ń gbé káàkiri gbogbo àgbáńláyé, ó ti ń gbà òsàn lọ́wọ́lọ́wọ́ báyìí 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 báyìí. Kí lẹ́ ń fọlọ́run bá pé? Mohbad, Ọlọ́run foríjì ọmọ náà, Ọlọ́run foríjì. Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba, kọlọ́run foríjì ọmọ náà. Ọlọ́run, àwọn òbí rẹ̀, kọlọ́run rọ̀ wọ́n lójú, kọlọ́run rọ̀ wọ́n lójú. Ọlọ́run máa yẹ kán rí ikú ọmọ wọn àti gbogbo ohun tí ó bá ń jẹ́ abiyamọ lágbàáyé. Ẹrù kan bẹ tán ní abiyamọ èyí tú wò, irú ẹ̀ ló ṣẹlẹ̀ sídìílé tiwọn yẹn. Abẹ Ọlọ́run, àfi ọlá agbára rẹ bẹ̀ ọ́, àfi ọlá bó ti tó àfi bẹ̀ Ọlọ́run, má jẹ́ kán gbérú ẹrù bẹ́ẹ̀ wá ká wa mọ́lé, má jà fojú sunkún ọmọ. Bisimilahi kulu Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Ọlọ́run foríjì ọmọ náà. Wọlá yìí pé èmi ò rí rí, but mo ṣáà ń wo online pé ikú ẹ̀ ta àwọn èèyàn lára púpọ̀. Wọlá yìí pé àtọrọ fún Ọlọ́run, jẹ́ káwa náà ṣe púpọ̀ ńbẹ̀ ká tó padà sọ́dọ̀ rẹ̀. Ọlá Al-Qur'an Karim. Báyé ṣe rí nu, ìhun tí kò pláàni lánàá ó ti come across ẹ̀ lénìí. Ayé tí ayé rọ́tà wà yìí, ó ti dòótọ́ sóhun lọ́wọ́ lénìí. Bí ó ṣe wá dé bẹ́mi àti ẹ náà nìyẹn. Fújìhà, àwọn àlejò mẹ́ta kan bẹ, kò ní kanlẹ̀kùn kó tó wọlé rẹ, kò ní sálámọ̀, kò sì ní pè ọ́. Inú ẹ̀ ní kú wà, yóò dé wá bá ọ lójijì ni. Bí a ṣe ń sọ̀rọ̀ ìyẹn òun nìyẹn pé ẹ jẹ́ ká fìfẹ́ bára wa lò, ká má bàyé jẹ́ mọ́. Question yẹn tí mo wá ní mo fẹ́ béèrè, gbogbo mùsùlùmí àgbáyé, mo challenge wọn, gbogbo àfa àgbáyé tí wọ́n bá lè rí question yìí fún mi, tí wọ́n dẹ̀ tó dẹ̀ jẹ́ tí wọ́n ní lọ hun àdìsí kan, torí pé eléri ibú àfa mi tó bá ń wọnú iná lọ báyìí, tó ń wọnú kòtò góòrà náà lọ, torí góòrà náà wà. Àwọn yẹn lẹ sínú jẹ̀yìm, wàláì tàláì, àwọn àgbákò iná sàn án. Tó bá ń wọnú náà ẹnu kòtò náà ẹ lọ báyìí, a máa rí àdìsí àti àyà kùránì tó máa fi báàkì ẹ̀. Ṣé irọ́ orí burúkú wo lẹ́ ń pa? Ṣé tẹ́ ẹ bá parọ́ fáwọn tó ń fọ́lọ́wà, àwọn followers yín, ìyẹn ni wọ́n ní tẹ̀lé yín ni. Tẹ́ ẹ bá parọ́ fún wọn, ojú wọn á padà já ní pé irọ́ lẹ pa fáwọn. Question yẹn méjì mo fẹ́ mú wá. Tí n bá dẹ̀ ti sọ̀kalẹ̀ question yẹn, ní màá bá tèmi lọ kẹ́ máa rán. Àkọ́kọ́ òun ni pé gbogbo ẹ̀sìn tó wà lágbàáyé pátá, èmi ò mọyì òǹkà wọn, Ọlọ́run nìkan náà ló mọyì òǹkà ẹ̀sìn ẹ̀ tó wà láyé. Èyí táwa ń sìn lámọ̀, àbí èyí tó gbajúmọ̀ ní sáìdì ọ̀dọ̀ tiwa làwa mọ̀. Bí gbogbo ẹ̀sìn yẹn ṣe wá pọ̀ láyé bóyá tó, ṣé tó bá di ìjọ́ gbèdé àlìkìyámọ̀, ṣé gbogbo àwọn tó fẹ́ wọ àlùjànnà pátá, ṣé Ìsìláàmù nìkan ni? Ó jẹ́ question number one. Ṣé gbogbo àwọn tá à ń kírun nìkan la fẹ́ wọ àlùjànnà? Gbogbo ẹlẹ́sìn tó kù lójú ọ̀nà bí Ọlọ́run ṣe ní kí ànábì tí wọ́n gbé tẹ̀sí tí wọ́n wá fún wọn, tí wọ́n dẹ̀ ń sìn, tí wọ́n ṣiṣẹ́ eré, tí wọ́n Tí wọ́n perfect lójú ọ̀nà sí tiwọn, ṣé torí pé àwọn ò ṣe ẹlẹ́sìn Islam yẹn, ṣé gbogbo oore tí gbogbo dáadáa tí wọ́n bá ṣe sójú ọ̀nà Ọlọ́run, ṣé inú iná náà fẹ́ wọ̀? Ṣé Islam nìkan ló fẹ́ wà nínú ọgbà àlùjọ náà? Ó jẹ́ question number one. Àfáà tí èè bá ń ṣe báyìí fún ayé, tí èè dọwọ́rú pẹ̀lú ayé, pẹ̀lú mímọ̀, tó jẹ́ àfáà tó straight, ẹ dákun, mo ní ìdè fàtiwá lórí ẹ̀. Bí mo ṣe wà yìí nísìn, answer tí mo sọ yẹn, question yẹn wà nílẹ̀ yìí sọ, answer question yẹn wà pẹ̀lú mi báyìí sọ ni. Ó dẹ̀ yé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń wò wá náà. Ìbéèrè yẹn ni pé ṣé gbogbo ẹ̀sìn tó wà láyé, ṣé Islam nìkan ló máa wọ àlùjánnà tá a bá kú? Ìyẹn jẹ́ nọ́mbà àkọ́kọ́. Tàbárẹ́ni tó fẹ́ fún wa lésì ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, Allahu Akbar kabira. Àwọn èèyàn mú Ọlọ́run ṣeré gan. Ọlọ́run tí ò ní kọ́sítọ́mà, ọba tí ò ṣe tẹ̀lé. Túgbọ́ yẹn kó tún máa sọ káàkiri pé àlìyé wá wí ní Ọlọ́run ò ṣe tẹ̀lé. Ọlọ́run ò ṣe tẹ̀lé. Gbogbo ẹ̀dá tó bá tẹ̀lé Ọlọ́run, ó máa ṣòfò, torí kò ní wè. Ẹni téèyàn lè tẹ̀lé òun ni ẹni tẹ́ bá wọn gbà nísìnyí láàrin ara tiwa hàn pé gbẹ́ni mi gbẹ́ni ẹ ṣe jàre, kò ṣe tẹ̀lé. Wọ́n ti mọ̀ yí pé ẹni yẹn kò sí, kò ní permanent ọ̀nà. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Ọlọ́run ṣe rí. Ọlọ́run ò ní júwèé ọ̀nà kan ṣo fún ẹ ní pé bẹ́ẹ̀ ló ń gbà yọ sí ẹ. O lè rò pé ó máa gbáwájú yọ kó gbẹ̀yìn, o lè rò pé ó máa gbẹ̀yìn yọ kó gbáwájú, o lè rò pé ó ń bọ̀ lókè kó lálẹ́ hù. Bọ́rọ̀ Ọlọ́run ṣe rí nìyẹn, kò ṣe predict. Ọlọ́run ò ṣe fọkànbalẹ̀ lé lórí o ní pé mo jẹ́rìí Ọlọ́run, Ọlọ́run ó ṣe báyìí, ayé rẹ̀ ó bàjẹ́, tọ̀run rẹ̀ náà ó túká. Ọlọ́run ò ní kọ́sọ́mà, irọ́, kò ní kọ́sọ́mà. Ọlọ́run ò ní kọ́sọ́mà o, ara ara ara. Èèyàn máa ń gbà fún Ọlọ́run ni. Ọlọ́run ò ṣe é tẹ̀lé, èèyàn máa ń gbà fún Ọlọ́run ni. Ara ìgbà fún òun ni pé kẹ́ ẹ gbà yín pé gbogbo ohun tó bá ti ṣẹlẹ̀ sí yín látọ̀dọ̀ Ọlọ́run ni. Ẹ gbà fọlọ́run nìyẹn. Ẹni bá ti ń kú èrè Ọlọ́run, ṣerú òun ló yẹ kí kíní ìṣẹ̀lẹ̀ sí, júwe ẹni tó tọ́ sí tóun náà bá nínà ká sí ẹ padà. Gbogbo ohun tó bá ti ń ṣẹlẹ̀, situation tó bá ti ń dé wá bá ọmọ ẹ̀dá ní gbogbo ìgbà, ohun tó tọ́ sí ẹ lọ́lọ́run mú wá fún ẹ yẹn. Ó wá kú bí ó ṣe fẹ́ fi ẹnu ara ẹ̀ kọ́ pé ah, Ọlọ́run, ìnira yìí pọ̀, yìí fẹ́ mọ́. Ṣùgbọ́n kó a máa sọ pé ah, Ọlọ́run kú rínú mi, ìbá tèèyàn jẹ́. Àwọn eléré ibú ẹ̀dá kan tí wọ́n sì máa fi ọlọ́pàá wáyé káàkiri wọ́n ń bẹ. Ah, Ọlọ́run rí mi, ìbá tèèyàn jẹ́. Àwọn eléré ibú ẹ̀dá kan tí wọ́n máa fi kú wáyé káàkiri wọ́n ń bẹ. Ọlọ́run rínú mi, ìbá tèèyàn jẹ́. Kì í ṣe pé Ọlọ́run ò gbọ́ ohun tó ń sọ, Ọlọ́run gbọ́, bọ̀ tó fẹ́ kó sọ̀rọ̀ sókè. Ànábì Ayub kọ́ ni tó ṣàárẹ̀ fáìmọye ọdún tí gbogbo yín ti mọ̀ tán ni. Níjọ́ tí ẹ̀mí wọn fẹ́ bọ́ lẹ́nu ẹ̀, tó tí kinní ẹ fẹ́ pa gbogbo kòkòrò tí ń jẹ́ wá bọ́ sérí ahọ́n rẹ̀, Ọlọ́run rẹ̀ tí ń pè gan tí ò ṣe pè mọ́, ìnira ti dé fúlì. Ó ní bàdà èsì asawal basmala, ó ní Ọlọ́run ní Àyùbá yẹn wá Ayub isnadarobahu anni masani yadur wa antari hamrohimin. Ọlọ́run, kìíní tí ó ti ń ṣẹlẹ̀ tipẹ́, ṣùgbọ́n ó ti débi kí tí màá sọ̀rọ̀ sókè báyìí. Ah, ẹni tó sọ̀rọ̀ yìí, kí lorúkọ rẹ̀ ná? Àrẹ̀mọ Olúọba. Ah ah, làákàyè yẹn full. Ah, wow, làákàyè yẹn full. Masha Allah, ọ̀rọ̀ yìí ò ní dàrú sà, ọ̀rọ̀ yìí ò ní dàrú sà. Mi gbàgbé ibi tí mo wà yẹn o. Ní comment section yẹn, ẹni yẹn wá ń sọ fún mi pé ó ní ẹ̀ka alẹ́ sà, ẹ̀yin náà ẹ̀ka alẹ́ níbikíbi tẹ́ bá wà, àánú Ọlọ́run ní fi ń sílẹ̀ sà. Ó ní question tí mo béèrè yẹn, tí wọ́n bá mú answer wá fún mi, Ń pé Islam nìkan ló fẹ́ wọ àlùjánnà, gbogbo àwọn ẹ̀sìn tó kù iná ni wọ́n wọ̀. Ó ní kí wọ́n béèrè lọ́wọ́ wọn pé kí wọ́n dominate ibi tí Sufi fẹ́ wà, àwọn Kọ̀dìríyà, àwọn Tìjàníyà, pé ṣé nínú Islam yẹn bẹ́ẹ̀ náà differentiate yẹn, pé ṣé Sufi ló fẹ́ wá wọ àlùjánnà ni, àbí àwọn Sálàfí, àbí àwọn Nọ́sfàtì, àbí Kọ̀ríbù, àbámadíyà, àbí àwọn gbogbo ibi tí ẹ̀ka Islam pín sí, èwo nú wọn gangan? Á mọ́ṣáláà, ọ̀rọ̀ yìí ò ní dàrú. Ọ̀rọ̀ tó fúlù lẹ́sọ, ọ̀rọ̀ tó fúlù lẹ́sọ. Ẹ ṣeun, mo dúpẹ́ sà. Jazakumullahu khairan jazai. Ọlọ́run bá mi san yín lẹ́san dáadáa. Mò ń bọ̀ padà wá bẹ̀ yẹn. Bí Àyùbá ṣe pariwo nìyẹn pé àkíní ti pọ̀ jù nínú kéwú isnada tó lò yẹn, isi yẹn jàwábù sáríìtì ni kíní yẹn ti ń dà á láàmú tipẹ́, kò sọ̀rọ̀ ni. So Ọlọ́run fẹ́ kó o fi ẹnu ara rẹ sọ̀rọ̀. Tó o bá sọ̀rọ̀ sókè ní Ọlọ́run wàá tó wá mọ̀ pé kíní bọ̀ kàn ń pa nǹkan mọ́ra. Irú sùúrù yẹn kọ́ lọ́lọ́run ní kó o ṣe. Àwọn kan fẹ́ kó o kú orun ní Ọlọ́run ní á ní sùúrù. Sùúrù dìdìrìn lèyí hùn ní tó bá kú gan o lè jẹ̀bi kú. Bẹ́ẹ̀ bá ti ń lépa ẹ̀ pariwo ẹ̀ fáyé, eléri ibú ni o. So ìyẹn lọ bẹ́ẹ̀, tí ó ń túmọ̀ sí pé gbogbo ohun tí ó bá ń ṣe ẹ́ wàá lanu sọ̀rọ̀ ni. Ànábì Ọlọ́run lọ́lọ́run fi ṣe ẹ̀sáàpù fún wa yẹn. So Ọlọ́run ò ní kọ́sọ́mà, kò sọ kò ní àyò. Tá a bá sọ pé àwọn Islam ní àyò ẹ̀, ṣóun kọ́ ló dá àwọn Christian ni? Tá a bá ní àwọn Christian ní àyò rẹ̀, ṣóun kọ́ ló dá àwọn ẹlẹ́sìn àbáláyé ni? Àtàwọn ẹ̀sìn míì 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 táwọn èèyàn ṣe. Àwọn kan ṣáà ń bẹnu ayé yìí tí wọ́n bìlífù ń pọ́lọ́run wà. Tá a bá rí àwọn yẹn tán gbẹ̀sìn yẹn dé Nàìjíríà, ẹ ṣé àwa Islam àwa para wa báyìí? Àwọn kan ṣáà wà tán bìlífù ń pọ́lọ́run wà. Àwọn tán ṣẹ̀ṣẹ̀ ṣe é sì bìlífù kínní wọn tán máa fi ń dífá, tán máa gbé kalẹ̀, wọ́n á júbà Ọlọ́run náà ni. That is, wọ́n mọ̀ pé Ọlọ́run wà. Tán bá lọ já ewé, tán já egbò, wọ́n á mọ̀ pé wọ́n á sọ pé Ọlọ́run náà máa ti gbogbo ẹ̀ sí lọ́dọ̀. Ọ̀dọ̀ Ọlọ́run ní gbogbo wa ń padà bọ̀. Ọlọ́run ní ó yanjú ọ̀rọ̀ kálukú wa, òun ló mọ ibi tí ó ti kálukú bọ̀. Question number one nìyẹn, ẹ má ṣàwájáde fún mi. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí pátá ní gbogbo ayé, kí n wá yọ àwa àfà tá a wà níbẹ̀, kí n yọ wọ́n kúò. Tá a bá sọ yí pé ìṣẹ̀ṣe ló ní oògùn ṣíṣe, pé ká jó oògùn, ká gún ọṣẹ, ká ṣe nǹkan kan, ká sọ pé ẹ̀sìn tí adáyébá ni àwọn náà, gbogbo ohun tó bá ti jẹ́ pé ẹjọ́ eléríbú olóńjógun bẹ́ẹ̀ yẹn, gbogbo àdúgbò ni ò nísìmí. Tó bá yẹ pé a bá ní ìdí ilẹ̀ Yorùbá tá a jọ wà ń bẹ̀ yìí ni, mo wá challenge gbogbo àwa àfa tá a wà káàkiri gbogbo àgbáláyé. Tí n bá tún rí àfa kan náà tóun náà bá lè tún sọrú ọ̀rọ̀, tóun náà bá lè sọ fún mi lésì ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, tá a dẹ̀ trace kọ̀kọ́ ẹ̀ díẹ̀ nínú kọ̀kọ́ ẹ̀, torí àtàjà sásù ni Alukurani ní ká má dé díẹ̀, má tọpinpin èèyàn. Kò sí ẹni tí wọ́n ó ti ka bọ̀ ní fúrọ̀ tí ò ní mú gbẹ jáde. Dúdú tó ń wò ẹ̀, funfun tó ń wò yẹn, ìwọ kan ń wò ní funfun ni. Aṣọ tí ń wọ̀ yìí nísìnyí, kọ́lọ̀ tán fi ṣe bóyá funfun ni, fìlà yìí funfun ni. Tó bá tẹjú mọ́ dáadáa, wàá rí kọ́lọ̀ míì nínú funfun yẹn. Ọlọ́run gò fẹ́ ká máa wọra wá pín, ká máa wọra. Nígbà ayé Sayyidina Usman kọ́ ni, rọ̀dí Allahu ta'ala ni, ó ṣòfin pé ẹni bá mutí lásìkò tòun kan pa. Arákùnrin kan, òun ọtí ti wá jàrá bá tiẹ̀, ó máa wá lọ ra ọtí nílé ọlọ́tí, á fòrú lọ, òru ló máa fi wọ́ bẹ́ẹ̀ o. Á sì jáde kó bẹ́ẹ̀ náà lóru, á tún wọlé ẹ̀ lóru, á kì ọtí yẹn sábẹ́ aṣọ, á wá wọlé àti gbogbo ilẹ̀kùn lé ẹ̀, á ṣẹ̀ máa mu ọtí yẹn, á máa mú. Tó bá mú tó yó, á sùn. Bíbẹ̀rẹ̀ bá tún mọ́, ó tún ṣe nǹkan mi, ó bá tún fẹ́ wọlé níjọ́ yẹn.
A sì rí nínú àwọn eléré ibú ẹ̀dá kan, àwọn irú àwọn èèyàn bẹ́ẹ̀ náà wọ́n wà nínú àwọn tá wà ní Nàìjíríà yìí o àti gbogbo ayé o. Wọ́n wá ṣọ́ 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 pé ah, bí mo ṣe ń wo iyì ọ̀mùtí lọ́gbẹ̀ẹ́ni yóò jẹ́ ibo ní máa ń lọ ní alaalẹ́. Wọ́n dẹ̀ trace ẹ̀ títí tí wọ́n rí ó wọlé ọlọ́tí yẹn lójú wọn. Bó ṣe wọlé ọlọ́tí yẹn lójú wọn, ó jáde kó ń lé ọlọ́tí lójú wọn, níṣojú wọn ló ṣe wọlé. Wọ́n dẹ̀ tún lọ gun ibì kan níbi ilé ẹ̀, wọ́n rí níbi tó jòkó sí tó ti gbégbó ọtí sẹ́nu báyìí tó mu. Wọ́n wá lọ ṣèké rẹ̀, wọ́n lọ dìtẹ̀ rẹ̀ fún Sayyidina Usman. Sayyidina Usman ní ẹ̀rí oníbẹ̀ ni, ẹ̀rí oníbẹ̀ ni. Wọ́n bá ní kán lọ pè wá, náà bá wọ́ ọ. Nígbà tán wọ́ ọ déwájú rẹ̀, ó ní òun náà ní question, kẹ́ tó dájọ́ ọ̀mùtí fóun, òun náà ní question. Ó ní nínú Alukurani, kí lọ́lọ́run sọ? Kí ni Ọlọ́run sọ? Ní pé tó bá fẹ́ wọlé onílé, o gbọ́dọ̀ wọlé ẹni yẹn bìgọ́rì isnihi, láéláé ìgbà yọ̀ǹda lọ́wọ́ ẹni yẹn, o gbọ́dọ̀ wọlé ẹ̀. Ànábì ní sálámọ̀ tó bá ti fẹ́ wọlé, tó bá dẹ̀ tún fẹ́ jáde, tún rọ́ọ̀dù sálámọ̀ yẹn padà, jẹ́ kí wọ́n mọ̀ pé o ti kú òun bẹ̀. Àwọn tí wọ́n wá fògànná, wọ́n fògànná wọlé wá bá mi ni tán fi wá gbé mi wá déwájú rẹ̀. Ṣé ńgbà tí wọ́n kanlẹ̀kùn wọlé? Ẹlẹ́ẹ̀kejì, Alukurani ní kán yé ṣe tàjá sásù. Kí ni wọ́n lọ ṣe ìtọpinpin mi fún? Kí náà wá mi kiri pé nǹkan kò sí ìtó kàn wọ́n kan? Ìdájọ́ tí wọ́n fẹ́ dájọ́ fóun, òun gangan ti kó àwọn yẹn náà sínú páńpẹ́. Kílẹ̀ ń tírèsì èèyàn jù fún? Olórí ibú ẹ̀dá ló máa ń wòyàn fín. Ẹ máa wọ́n máa wòyàn fín. Ọ̀rọ̀ tí ń sọ yìí ayé ẹ nísìn, wọ àwọn ọmọge tán wà níta nísìn, tán bá fẹ́ kọjá níbi táwọn bọ́ìsì pọ̀ sí, obìnrin tí ó bá ní máìdì dáadáa, ó lè padà lójú ọ̀nà torí wọ́n máa dojú bò ni. Kéèyàn máa tọpinpin èèyàn, kéèyàn máa tú àṣírí èèyàn síta, Ọlọ́run ò fẹ́. Òkè gbogbo àwọn àfà oògùn ṣíṣe yẹn sẹ́ tá tí wọ́n ń ṣe tá a bá ń lẹ̀ Yorùbá yẹn, àfáà wo ló wà nílẹ̀ Yorùbá yìí tí ó lòògùn rí? Question number 2. Nínú gbogbo àwọn àfáà tí wọ́n gbójú síta ni mo sọ o, tí wọ́n gbójú síta, tí wọ́n wà mọ̀ṣíhùr, tí wọ́n gbajúmọ̀ tán mọ̀ wọ́n, eléyìí tí o bá ṣoògùn rí nínú wọn kó jáde, kó wá fi gbogbo ohun tọ́lọ́run ṣe fún ẹ nísìnyí kó fi búra sí i ní pé tí ò bá rí bẹ́ẹ̀, gbogbo ohun tọ́lọ́run fún ẹ kọ́lọ́run gbà á. Èwo ni rọ́ olórí burúkú? Èwo ni kẹ́ máa dọ̀jì ayé ohun tẹ́ ń ṣe ń kọ̀rọ̀? Ní ó fi jẹ́ pé wá sí àwọn àfáà tí Ọlọ́run gbé sípò nísìnyí tí wọ́n ṣe wá sí, tí wọ́n jẹ́ bàbá fún wa lójú ọ̀nà dáwà yìí. Ẹni tí mo nífẹ̀ẹ́ ní bá sọ nísìnyí, wọ́n á ní bóyá torí pé ó jọ́ ọmọ Ògùn State tí mo ti wá. Ẹni tí mo nífẹ̀ẹ́ sí jù, Mọ̀lánà ya Satar kai, ẹkùn Ọlọ́run, wọ́n ń lé bọ̀ lẹ́yìn, ó ń lé ara wájú. Ah, la ilaha illallah. Àwọn àfáà tó yanjú nìyẹn, wọ́n yé parọ́ fáyé, wọ́n á jẹ́ kẹ́ ẹ̀ mọ ibi táwọn wà. Wọ́n wá sọ fún ẹ pé oògùn yẹn dá o, tó o bá lè ṣe, tó bá ní mọ́nì sí i. Ṣùgbọ́n gbogbo oògùn tó léwu kó ṣe láyé, bó bá ṣe kàlámọ̀ ẹ̀ tí wọ́n pariwo ẹ̀ tó, kò sí ìyí tó tó orúkọ Ọlọ́run. Wọn nítorí pé àwọn jókòó sí di orúkọ Ọlọ́run yẹn kí wọ́n rọ́bìṣì wọ́ lóògùn. Àwọn àfáà nìyẹn. Ológun yẹn ṣé wọ́n ló dáa? Ṣèbọ́ Ọlọ́run ló dáa. Gbogbo àfáà tí ó wà níta tó gbójú sókè, ìwọ tó bá ṣoògùn rí inú wọn jáde, tó mọ̀ pé o ṣoògùn rí o, tí wàá kọ̀ wá gbádá olórí ibú, tí wàá jókòó síkalẹ̀, tí wàá ṣe bíi pé o sọ̀kalẹ̀ láti sánmọ̀ ni. Ẹ̀yin dẹ̀ ní kọ̀ọ̀kan yín burú jáì jù. Ẹ̀yin tẹ́ ti pín yín kìn. Gbogbo oògùn tí babaláwo mi ò lè jẹ, inú wọn ló wà. Bọ́yẹn fi ọmú obìnrin ṣàṣejẹ náà, fi abẹ́ ṣàṣejẹ. Ẹ wá dé tán nísìnyí, ẹ wá kọ̀ǹdẹ́, ẹ fẹ́ bayé jẹ́ pẹ̀lú wọ orí ibú ọwọ́ yín.
Ìwọ̀n tá à ń sọ nìyẹn, àáfàá tí ò bá ṣoògùn sórí ayé yìí, bí gbogbo ayé ṣe tó, gbogbo ohun tọ́lọ́run dá sínú ayé, nǹkan méjì ló wà ń bẹ̀. Ṣé wá rí nínú méjì yẹn, ó máa real ká tó rí ìkànṣó tí mo fẹ́ sọ yìí. Mi ò ṣe rí, ó wà. Mi ò ṣe mọ́, ó wà. Àwọn olórin tó fi mú àwọn tó ń kọrin tẹ́yìn pè lálágbe tí wọ́n sọ fáàtì fún wa. Nínú àwọn tó ń kọrin fújì yẹn, ẹni tẹ́mi láìkì ni Alhaji Wasiu Alabi Pasuma. Tí n bá fẹ́ sùn, mi lè ṣe kí n má gbọ́ láìfù ẹ̀. Tí n bá wà nú mọ́tò, láìfù ẹ̀ mo máa ń gbọ́. Ó ti ṣe láìfù yẹn, ó ti pẹ́. Ó ní oògùn ṣíṣe. Ó ní kì í ṣe wípé òun ò ṣe é rí, òun ti ṣe é rí, but òun rí pé kò sọ́nà ń bẹ́ẹ̀ lòun padà sí di Kùránì. Ó wá ní látijọ́ tóun ti padà yẹn o, tóun bá tún fi oògùn kan ẹnu àbóun fi wẹṣẹ, gbogbo òkìkí tí Ọlọ́run fún òun, kọ́lọ́run gbà kóun má jẹyàn má láyé, kóun dẹni yẹpẹrẹ. Wọn bí àfa rẹ kó wọn bí ẹ̀yin àfa tẹ̀ ń gbógun ti àwọn èèyàn lẹ́nìí, wọn bí bàbá kan rénú yín kó sọ, kó wá jáde síta kó sọ. Ẹ̀yin onírọ́ olórí burúkú, olórin ló sọ̀rọ̀ ló jáde yẹn. So mi ò ṣe, tó bá ti túbá gẹ́gẹ́ bí ẹni tí ò ṣe rí, àtàhìbùmínà dàbí kàmá làdàbà lahu kàmá kọ́lá Rasulullah sallallahu alayhi wa sallam. So nígbà tí àwọn kí náà ti ń pè àwọn tọ́lọ́hún, àwọn tó ń gbaṣẹ́ Ọlọ́hun tòótọ́, wọn ẹ ní rí kí wọ́n bínú ẹnìkan, torí wọ́n máa mọ̀ yín pé Ọlọ́run ni ó dá òun náà. Ẹ jáde síta o, ìwọ tó bá mọ̀ pé o ò ṣe ògùn yẹn rí inú ẹ̀yin àáfàá tẹ́ ń fa wàhálà káàkiri ayé lẹ́nu. So ara ohun tó bá fi mú ẹja tare rí, oníṣègùn níwọ náà. Atare wà nù Kùránì ni, ó jẹ́ àyà Kùránì, ó jẹ́ hàn tún tẹ́ hàn mú. Tó bá fi mú ẹbu sọ́wọ́ tó fògógóró lù àbomi, àáfàá mi ó mu ògógóró ju ìgò Kàmpárì lọ. Tó bá sì bọ́ táwọn máa ṣépè fáwọn tí mò ògógóró. Ọlọ́tí dẹ̀ làwọn náà, wọ́n fò ògógóró lóṣẹ́. Eléyìí tó bá jáwọ́, ó ṣẹ̀ jáwọ́ ni ní pé wọn ò lò mọ́. So gbogbo wa pátá ẹlẹ́ṣẹ̀ ń gbogbo wa. Tẹ́ tí ó bá ti lè sẹ́ni tó lè bọ́ ta ń gbé kíníkan kíníkan kíníkan. Ṣé o Labib Lágbàjì kẹ́ máa wo saint, àwọn tí wọ́n ní free mind, àwọn tí wọ́n ní tí ọkàn wọn mọ́. Bàbá yẹn ó sọ̀rọ̀, wọ́n jáde, wọ́n ní àwọn sọ pé àwọn òṣòògùn mọ́, àbí kí ló dé? Àwọn ṣe tẹ́lẹ̀, àwọn làwọn ló dá tẹ́lẹ̀, àwọn ò dẹ̀ ṣe mọ́. Ìwọ tó bá fẹ́ ṣoògùn, máa lọ ṣe fúnra ẹ̀. Mọ̀lánà Sheikh Ahmad Kishki Olodo, wọ́n sọ ní mólídìí wọn ní Kòròdú, wọ́n ní ìwọ tó bá ń ṣe oògùn máa lọ ṣe, àwọn làwọn ò ṣe mọ́. So kò sí mi ṣe rí ó scarce, àbí ẹ mi ò ṣe rí ó scarce, mi ò àwa mi ò ṣe mọ́ ló pọ̀ jù. Tábà mọ̀ pé lẹ́sẹ̀ làwa náà gbà kan ká tó padà sójú ọ̀nà, àwọn táwa ń wò ó pé àwọn náà nísìnyí wọn ti bọ́ sójú ọ̀nà, ẹ jẹ́ ká fi làákàyè pé wọ́n sẹ́sìn ni. Bálùkùránì ṣe kọ́ wa nìyẹn. Tó bá ti di bí ìjà yíyàn, ẹ jẹ́ ká fi làákàyè ṣe é. Gbogbo ẹni bá fẹ́ ṣe, nígbà táwọn bí ṣe dáwà gan, ó ṣe pẹ̀lú ikímọ̀ ni. Mọ́rin sọ́tò hasana, pẹ̀lú wáàsí dáadáa, kì í ṣe wáàsí tó máa lé kókókókó tó máa mú àwọn èèyàn máa sá kiri. Ṣé iṣẹ́ ànábì lẹ́wọ̀n jẹ́ yẹn, àbẹ́ jíṣẹ́ àpò ara yín, ẹ̀ jíṣẹ́ owó tí ò ní báyìí wọ sàárè? Tọ́mátì ẹ̀fẹ́ tẹ́yìn bá fẹ́ kílèmù pé èèyàn jùyàn lọ, yóò wá kílèmù pé ò jùyàn lọ.
So ọlọ́pàá wà nínú nǹkan tó lè máa fi sọ fẹ́nìkan pé mi ì ṣẹgbẹ́ ẹ̀. Àwọn property tọ́lọ́hun dá sáyé, àwọn nǹkan tá à ń fowó ara wa rà ní properties tó wà láyé yìí, kò sí ìdáhùn màlẹ́ka recognize níbẹ̀. Kí ló rà téèyàn ò rà rí? Mọ́tò wo ló lò téèyàn ò lò rí? Ilé wo ló kọ́ téèyàn ò kọ́ rí? Àwọn ilé àtijọ́ tí wọ́n jẹ́ tí ṣèbí èèyàn kan ló kọ́kọ́ pẹ̀tẹ́ẹ̀sì lágbàáyé. Ẹ lọ wo pẹ̀tẹ́ẹ̀sì tó kọ́kọ́ kọ́, first pẹ̀tẹ́ẹ̀sì tó kọ́kọ́ kọ́ ní Badagry àbíbo ló wà. Ẹ lọ wò ó sáwọn ọ̀sìn ẹ̀ tán kọ́ nísìn. Àwọn ọ̀sìn ẹ̀ tí wọ́n kọ́ nísìn náà, àwọn náà sì ń padà bọ̀ wá sípò tóun náà wà. Ó dáa, bí ọ̀rọ̀ ẹ̀sìn ṣe jẹ́ nìyẹn. Question méjèèjì yẹn mo jù ú sáyé o. Àfáà tí ò bá ṣoògùn rí, mi sọ pé kò sí o, wọ́n wà dáadáa, but tabaku 100 jọ, agídí la máa fi rí márùn-ún wọn ní Nàìjíríà yìí ni mo ń sọ o. Mi sọ àwọn Mauritania àbí kí náà ń pè wọ́n, àwọn Mali, àwọn yẹn náà nísìnyí wọ́n dẹ̀ ti ń kọ́ wọn lóògùn, àwọn wọ́n jóògùn ju ṣọ̀pọ̀n náà lọ. So tá bá ti mọ̀ pé àwa náà olóògùn ni wá tẹ́lẹ̀, ẹlẹ́bọ ni ẹ tẹ́lẹ̀ tó wá padà. Ṣe rí tí bá ti rántí ọ̀rọ̀ Saheed Shittu yẹn, ó máa pa mí lẹ́rìn ni. Wàláìtàláì, àláfíà ara ọ̀gbẹ́ni yẹn ò tó dáadáa. Tí bá rántí ọ̀rọ̀ ẹ̀ báyìí, ó máa pa mí lẹ́rìn ni. Tẹ́ bá wo content ẹ̀ tóun fi ń ṣe kinní ní online, ẹ máa rí pé tó bá fẹ́ báyàn jà, ibi ẹbọ yẹn ló ti máa ń wọlé sí wọn lára. Ìgbẹ́ ẹ̀yìn àfọ́ ẹlẹ́bọ, ó ti mọ̀ ìgbẹ́ gbogbo wọn wọ́n ṣoògùn lábẹ́lẹ̀. Ẹ má máa wérán láwà ní fáwọn èèyàn. Ẹni Saheed yẹn mọ̀, but ibi tóun ti kó kù ní pé gbogbo wọn yẹn ó ti kó wọn pọ̀. Téèyàn bá ti kú, kéèyàn fi kú bò láṣìírí, kó sọ̀rọ̀ dáadáa lẹ́yìn ikú ẹ̀. But Saheed Shittu ò rí bẹ́ẹ̀. Bó bá ti kú tó jáfa, tó bá ti gbórúkọ ẹ̀ rí, yóò gbé ọ ṣépè ni. Ó ti ṣe bẹ́ẹ̀ fún ṣé Ibrahim rí, ṣé Abdul Qadir Jilani wá Kelani, ó ti sọ bẹ́ẹ̀ fún rí. Ọwọ́ wèrè olófọwọ́, orí wèrè olófọwọ́ dìmú, àbò bẹ́ẹ̀ fọ́ bọ́tù mọ́tà mọ́ orí ẹ̀ yẹn. Irú inú scam tó wà nú ẹ̀sìn, inú tọ̀ríkà náà nìyẹn. Tó bá dárúkọ sí Abdul Qadir, fọwọ́ dorí ẹ̀ mú, tó bá fọwọ́ dorí ẹ̀ mú, orí àfò lórí ìwèrè wo ló ń fò lọ? Ẹ sọ́ dorí aláǹtakùn. Tó bá dárúkọ sí Abdul Qadir, tó bá fọwọ́ dorí mú, orí kankan ò lè fò lọ. Wèrè wo ló ń sọ̀rọ̀ yìí náà? Ọ̀nàrẹ́bù Adémọ́lá, ṣe é gbádùn? Ṣé rí yín ò dàrú? Ṣé mo bẹ̀ẹ́ kó wá sí láìfù yìí ni? Wèrè yìí ní kémi lọ ṣe iṣẹ́ ìwọ mo fẹ́ túbá fún àbó ya wèrè. Àbí àbẹ́fẹ́ pàdé àgbákò láwọ̀lé sùn. Ṣé mo bá ẹ wí àbí mo rán ẹṣẹ́ kémi lọ méèkì táwọ́bà nínú àyà Kùránì tí mo tú? Bí mo ṣe tú yẹn, mo tún tún tú bẹ́ẹ̀. Àní ihun tí Ọlọ́run sọ nínú àyà yẹn, bó ṣe rí nìyẹn. Tí ìwà epo rí yín ti dàrú sà, ṣé mo sọ pé kò rí bẹ́ẹ̀? Mo ní bó ṣe rí nìyẹn, ṣùgbọ́n ṣá, nítorí situation tó wà ń lù ú, tá a bá fẹ́ tú àyà yẹn, ká fi làákàyè tú. Ọlọ́run gan tó bá wa sọ̀rọ̀, tó bá nàbí sọ̀rọ̀, ó ń sọ fún pé kó ṣe wáàsí yẹn pẹ̀lú làákàyè, pẹ̀lú làákàyè àti wáàsí tó dáa ni. Ṣé mi ní proof lórí ọ̀rọ̀ tí mo sọ ni? Mo ṣe ń padà bọ̀ lọ́la fún àyà yẹn gangan fúnra ẹ̀. Ihun tí mo dúró lé lórí tí mo fi sọ bẹ́ẹ̀, ṣé mo sọ̀rọ̀ láti sọ ni? Àbẹ́ gbádùn ibi ìbàyí jẹ́ House of Assembly àbí bó lẹ́jọ́ náà rébù eré ibú sí. Tí máa fẹ́ túbà, ìwọ mo fẹ́ túbà fún, àbáwọn àfọ́ olórí ibú tó ń parọ́ fún yín mo fẹ́ túbà fún. Orí ibú tẹ́ gbé wọnú ẹ̀sìn tá à ń sọ fún yín náà nìyẹn. Ọmọ tí kájú ẹ̀ bàbá, ọmọ tí kájú ẹ̀ bàbá gbé ọmọ yẹn, àbí tí wọ́n gbé kinní ẹ̀, tí wọ́n help life ọmọ yẹn, ọmọ obìnrin yẹn, Tí ó ń ké Kùránì ní orí street, tí wọ́n ṣe prank àbí kí náà ń pe kíní tó ń ṣe, tọmọ yẹn wá ké Kùránì ní orí kíní, torí pé kò wá borí. Normal normal, tó bá fẹ́ ké Kùránì bẹ́ẹ̀ yẹn, kò ṣe ọ̀ranyàn fún ọkùnrin kó dé fìlà àbí kó fi nǹkan borí, but ọ̀ranyàn ni fún obìnrin. Ṣe get báyẹn? But tí àfa náà bá dé fìlà ke àbí Islam tó ó tún kó ẹ̀ṣọ́ bá ní, kò dínkù, kò lékún. But obìnrin, normal normal, ó yẹ kó fi nǹkan borí, but nítorí pé street lọmọ yẹn wà, ó wá ṣe bẹ́ẹ̀. Bí wọ́n ṣe wá, bí kájọ́ ẹ̀ bàbá wa help ọmọ yẹn, wọ́n ṣàánú ayé ẹ̀. Life tọmọ yẹn wá ṣe tí mo wá rí tí wọ́n ní kọ́ ọmọ yẹn ṣe, ó wá ní ẹ òun bẹ gbogbo mùsùlùmí àgbáyé kan foríjì òun. Kí ló ṣe fún mùsùlùmí àgbáyé? Ṣé mùsùlùmí àgbáyé ló ní Kùránì ni? Ṣèbá ànábì ló ní, Ọlọ́run ló ní. Ànábì gan kọ́kọ́ ló ní, wọ́n fi ránṣẹ́ sí, wọ́n fi ọ̀rọ̀ Ọlọ́run yẹn ránṣẹ́ sí ànábì ni. Ànábì gan kò gbọ́dọ̀ tẹnu ẹ̀ jáde, kò gbọ́dọ̀ ríro oníṣẹ́jú kan pòun lòun ní Kùránì. Ọ̀rọ̀ Ọlọ́run ni ó fi ránṣẹ́ sí i ní pé kó fi wá fi jíṣẹ́ fún wa. Ẹ wá ní kó máa lọ túbá fún gbogbo mùsùlùmí àgbáyé. Kí ló ṣe fún mùsùlùmí àgbáyé? Ó pa wọ́n lọ́mọ jẹ ni. Ọlọ́run ni ó yẹ kẹ́ ẹ̀ dàrẹ́ẹ̀tì ẹ̀ sí kọ́mọ ẹ lọ ṣe sìgì fáàrù. Ó tán, kò sí nǹkan kan tó sí nǹkan kan bẹ́ẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ. Ehun tẹ́ máa sọ fún nìyẹn pé ah, nǹkan tó ṣe yìí ò dáa o, ó yá, lọ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Ṣe bẹ́ẹ̀ ti wẹ̀ sínú Islam padà? Ṣé kò túbá kó tó wọlé ni? Kò ní ìdíkẹ̀ṣẹ̀ tó wá gbé kámẹ́rà sójú ẹ̀ kó máa kúnlẹ̀ bẹ́ẹ̀ gbogbo mùsùlùmí àgbáyé. Ṣó pa wọ́n lọ́mọ ni? Àníkáyé parọ́ nú ẹ̀sìn yìí mọ́. Ó débi ń stress ara mi. Honourable orí ibú wo ló jẹ? Honourable tó jẹ tí ò dáa fún ẹ ń bẹ. Àwọn olè honourable ká yé ọ láyé. Bolo lórí ibú ẹ wà náà, jẹ́ ń block ẹ̀ dànù. Ẹ ń ṣí èrè. Mo pè wá bí báyìí ká yé ọ. Àwọn olórí ibú àfọ àtẹjọ ń parọ́ fúnra yín. Tó bá ti dé orí life wọn, kẹ́ máa lọ kọ́ ohun tó bá wù yín bẹ̀. Mo sọ mi sọ tí báyìí pé orí yín ti jọ dàrú pọ̀ àtàwọn tẹ́jọ́ ń tú àyà yẹn. Mi sọ nínú life yẹn pé àyà yẹn ò rí bẹ́ẹ̀. Mo ní bó ṣe rí nìyẹn, bọ́lọ́run ṣe sọ nìyẹn. But táwa bá fẹ́ tú, ká manage ẹ̀. Wáyé tó ṣe máa tú àyà ní ẹ̀gbẹ́ àyà yẹn ní ẹ̀gbẹ́ ẹni tó jẹ́ lẹ́sìn mi pé Ọlọ́run ní ẹni tí ò bá ti ṣe ẹ̀sìn Islam o, tó bá dijọ́ ìgbéde àlìkíyámọ̀, yóò ṣe òfò ni tó bá dọjọ́ kẹyìn. Olórí burúkú ìmáàmù tó bá tú bẹ́ẹ̀, ṣé kò sí inú àwọn tí wọ́n nígbà tó ń kọ́ mọ́sálásí ìlú, ṣé Muslim nìkan ló ń dáwó síbẹ̀ ni? Gbogbo àwọn tí wọ́n kó ẹ̀bùn fún yín, tẹ̀ ń fún wọn lẹ́bùn nígbàwẹ̀, ṣé Muslim nìkan ló ń kó wá ni? Òótọ́ ọ̀rọ̀ máa ní ká má sọ òun ni. Àwọn tí wọ́n ṣàánú Islam gan, èyí tó pọ̀ jù nínú wọn, àwọn Kírísítẹ́nì ni. Ṣé kò sí Kírísítẹ́nì tó rán yàn lọ Mọ́kà ni? Ẹni Kírísítẹ́nì tó tu owó ẹ̀jọ̀ yìí lè bá ṣiṣẹ́ owó ẹ̀ tó fi rán yàn lọ Mọ́kà, ẹ máa sọ, ẹ máa ké àyà yẹn létí irú yẹn pé torí pé kò kírun yóò ṣòfò ni. Abẹ́ ya wèrè. Àfáàtàn máa tún bí bàbá èrè kó tún jáde wá bá mi lórí àyà yẹn. À ń sọ̀rọ̀ bí Islam, bí ànábì ṣe gba ẹ̀sìn wa. Bá ànábì bá mú ẹ̀sìn yẹn kókókó ni, eléri ibú tí yẹn máa wọ agbádá, tẹ́ máa dé fìlà, tẹ́ máa ṣe orí burúkú káàkiri. Ẹ̀yin tí jìbìtì ń rànù nínú ẹ̀jẹ̀ yín. So àáfàá tí ó bá ti mọ̀ yí pé òun kò lè, òun ò ṣoògùn rí, kó jáde pé àlìyé wá wí ọ̀rọ̀ tó sọ yẹn, èmi wà nù wọn tí ń ṣe rí, kó sì fi Kùránì búra tá a jọ gbójúlé pé wàláì Àlùkùránì lòún dì mú yìí, òun ò fi ṣe, òun ò ṣoògùn rí. Tó bá wá wà nínú ẹni tó ti ṣe é rí, tó sọ pé ò ṣe mọ́, ohun tó wà nú ayé náà nìyẹn. Mi ò ṣe é rí, àbí mo ti ṣe é rí but mi ì ṣe mọ́.
Ọlọ́run á wá gbà ẹ́ gẹ́gẹ́ bí ẹni tí ò ṣe rí rárá rárá. Tọ́ ó ti túbá nìyẹn. Èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi ò lè jáde kí n sọ bẹ́ẹ̀. Ah, lè jáde kí n sọ o. Ah, torí tí wọ́n bá pè mí lé pé ó dàbí àwọn tó ń bá ifá wàhálà yìí pọ̀, gbẹ́rẹ́ àgbélépọ̀tà kan bẹ tírí ohun àní wàláì eré odó náà sì ti ń sin, ń jókòó sí eré odó tí ń ṣí fìlà ń pé ẹ máa sin síbẹ̀. Èmi ò gbẹ̀sìn tèmi dé gbogbo bíbẹ̀ yẹn. Àìrọ ìjókòjò ní báyìí jó. Béèyàn bá fún, béèyàn bá ní tẹ́wọ́ ń gbà. Àsáàrí inú àwọn àfáà tí wọ́n ṣe wá sí káàkiri ní àwọn àfáà gidi tó wà lọrin tí wọ́n sọ. Ìní dárúkọ ẹnìkan ní, but àwọn èèyàn lo status ẹ̀ fẹ́ẹ̀kú fẹ́ẹ̀kú pé ṣiṣẹ́ o, ṣe tẹ̀sùbá o, wá àmọ́lí á ti yẹ nísìn, wá àmọ́lí ṣe tẹ̀sùbá o, wà àmọ́lí mọ́ kírun o, wá àmọ́lí máa ṣàṣàlátù o, wá àmọ́lí máa ṣe dàlẹ́lù o, wá àmọ́lí tó bá rẹ́ níbu nǹkan sí ẹ lọ́wọ́ pé kó lá o. Àwọn máa parọ́ orí burúkú òṣì káàkiri ayé. A sì rí nínú àwọn àgbàfà tó yẹ pé lójú ọ̀nà kọ̀dìríyà yẹn tí wọ́n balance tí gbogbo nǹkan tọ́lọ́run ti ṣe gbogbo nǹkan fún wọn. Àlùbáríkà bàbá wọn gan tó lọ́tọ̀. Ah, Mọ̀lánà Amir Jesh rọ̀dí Allahu ta'ala ni àwọn àfà nìyẹn. Lágbólé sọlá ti yẹn nílọrin, àwọn Nakib Lashiraf, àwọn àgbàfà nìyẹn, wọn èyí tàyàn. Bàbá wọn ó sọ fún wọn pé tálùsùnà bá ní kó má wẹ̀ṣẹ̀ mọ́ wẹ̀ṣẹ̀ mọ́, ṣèbí wọ́ ṣé ayé tèmi ní ó bàjẹ́ ní àbáyé rẹ̀. Wọ́n ní alùsùnà tó ní kó má wẹ̀ṣẹ̀ lọ́ọ̀sì tó fi ń wẹ̀ òun ṣànábì ló ṣe, bóyá ọ̀rá ẹlẹ́dẹ̀ ń bẹ nínú kinní yẹn ṣó mọ̀. Ẹ gbàgbé ẹ̀, afárá ẹ̀gbin làágùn débi gíga. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín ní gíga lójú nídìí iṣẹ́ àfáà yẹn náà, àkàbà ẹ̀gbin lẹ́gùn débẹ̀. Ẹ̀gbin òun lẹ́gùn débẹ̀. Ẹ máa máa sọ̀rọ̀ ayé di sẹ́ǹtì lójú ayé. Ẹlẹ́ṣẹ̀ ní gbogbo wa jọ. Ẹ jáde lórí ọ̀rọ̀ tí mo sọ yẹn, tó bá tún ní nǹkan míì tó fẹ́ sọ kó wá sọ. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Ọlọ́run má bà Nàìjíríà jẹ́ o, Ọlọ́run má jẹ́ ó dàrú o, ìlú ẹnìkankan wa Ọlọ́run má jẹ́ ó túká. Ẹ̀sìn tá a wà ń bẹ̀ yìí, Ọlọ́run fi ẹsẹ̀ wa lébẹ̀, jẹ́ a tún ní mọ́nì jù báyìí lọ. Gbogbo àwọn alùsùn náà tó ń pè wá sí mọ́nì náà, ẹ ṣe rí, tẹ́ ẹ bá fẹ́ fi ẹ̀sìn hàn èèyàn díẹ̀díẹ̀ ni, gradually gradually. Ẹ ṣáà rí bí Ọlọ́run ṣe ṣètò àwọn èèyàn kí a tó dáyé. Látara àtọ̀ ó change, ẹ wo iye ọjọ́ tó wà níbẹ̀ tán fi exchange place láàrin ara wọn. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ẹ̀sìn rí. Ànábì ìjọ tí Ọlọ́run fẹ́ pàṣẹ nínú Kùránì pé ẹ gbọ́dọ̀ mutí mọ́, kò sọ lẹ́ẹ̀kan náà. Ẹ̀ẹ̀mẹ́ta lọ́lọ́run gbé wá nínú àyà Kùránì. Ṣèbí wọn náà ṣáà ní Kùránì lé, tó bá sì ní lọ ra Kùránì Yorùbá. Ẹ̀ẹ̀mẹ́ta lọ́lọ́run gbé wá ń bẹ̀ kó tó gbé bágbòlé ń gbẹ̀ gbọ́dọ̀ dé díẹ̀. Ẹ̀ẹ̀mẹ́ta lọ́lọ́run sọ kó tó sọ yí pé ẹ gbọ́dọ̀ dé díẹ̀. So kí wàá ní à ń bá ká? Ẹlẹ́ṣẹ̀ ní gbogbo wa, kẹ́nìkan máa máa dúró ní dúró ń pé òun lòun mọ́jù, ẹ̀sìn tòun ló mọ́jù, ẹ̀sìn wèrè ẹ̀wò ló mọ́jù. Tọ́lọ́run bá túkọ̀ kọ ẹlòmíì fún yín, bẹ́ẹ̀ bá rí ẹ̀ họ ni. Ẹ já fi àánú kájọ fi bára wa lò bọ́lọ́run ṣe ṣètò ayé nìyẹn, bá nàbì ṣe kọ́ wa nìyẹn. Ìwọ tó bá ti gbé nǹkan míì wá yàtọ̀ sí nǹkan tánàbì sọ yẹn, jákujàku ni. Ọlọ́run má bá yé wa jẹ́ kó tó tún ṣe. Ọlọ́run má torí orí ayé tó fẹ́ ṣe fún wa kó gba tọ̀run, má torí tọ̀run kó gba tayé, àtayé àti tọ̀run méjèèjì ni kó ṣe fún wa. Rabbana atina fi dunya hasana wa fil akhirati hasanan wa qina azaban nar. Subhana rabbika rabbil izzati amma yasifun Wasalamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Bàbá yín lọ sùn o, kárọ́wọ́ kásùn tán, ká rí ọwọ́ kọ́wọ́ tí wọ́n bá ní ké nílé ẹ níjọ́ kejì.